Owó dé.
Ọ̀nà orílẹ̀ mọ̀ mọ́ òun aláṣẹ sọ fún à ló gbogbo.
Ọ̀gá.
Tọ́ba sọ mi máa ń jẹ́ òde ìṣòro fún mi ọlọ́sẹ̀. Débẹ̀ gbọ́ ní mo ti ṣe owó mi.
Àwọn yóò padà mọ̀ òun máa wọ́n gbogbo kí wọ́n wá nìkan.
Dèjì sọ, Dèjì sọ, àwọn eléyìí. Tọ́ba lọ́gbọ̀n ọ̀lẹ̀ Nàìjíríà. Tọ́ba sọ mi máa ń jẹ́ òde ìṣòro. Dèjì.
Àjọba débẹ̀ gbọ́ ní òjijì omi.
Dèjì sọ, ẹnì sún tó ti rí lẹ́dà ní àṣà padà mọ́ kéré.
Aṣíwájú tẹ́lẹ̀mù.
Dèjì sọ, ọ̀nà àlàyé ẹnì sún tó ti rí lẹ́dà ní àṣà padà mọ́ kéré. Tọ́ba súnmọ́ tí rí lẹ́dà dáadáa, wà á má tó mọ̀ náìsì, wà á má tó mọ̀ wọ́mù, ó máa fún ẹ lálùjọ àtòrí tó dẹ́ ní advice, tó máa tún ayé ẹ ṣe. Dèjì sọ, ọkọ̀ tàjọ kẹwọ́ àtòrí tó dẹ́ ní advice.
Wọ́n ní tó bá tún àyè ẹ̀ ṣe.
Orílẹ̀ mọ̀ tí mo rà tó.
Wọ́n ní tó bá tún àyè ẹ̀ ṣe.
Láàrin kan gbogbo tọ̀tà wọ́n mọ̀ pé.